Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله الله رحمة للعالمين، فبلغ الرسالة وأدى الأمانة وتركنا على المحجة البيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. صلوات ربي وسلامه عليه وعلى آله وأصحابه والتابعين له بإحسان إلى يوم الدين. أيها المستمعون الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́, tó bá jí láàárọ̀ tó rí rẹ̀ tápá gbé tẹ́sẹ̀ gbé, ohun tí ó ṣe ni wípé kó dúpẹ́ fọ́lọ́run, kó sọ gbólóhùn pé AlhamduliLlahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur. Kí ló fà á tí ó fi rí bẹ́ẹ̀? Rántí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sùn lálẹ́ àná, inú sàárè ni wọ́n jí sí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sùn lálẹ́ àná, wọ́n tají ni wọ́n bára wọn lè dòtò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n jí gbé lóru. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n rọ̀ṣì ẹ̀ lọ́nú ẹ̀wọ̀n. Ọlọ́run tí ò ní kí tí ò rí bẹ́ẹ̀, kí ló bá ṣe fọlọ́run? Àfi kó máa dúpẹ́. Ọlọ́run tí ò sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀, ọpẹ́ ni kó fi san fọlọ́run o. Ọlọ́run ò wá tọrọ nǹkan lọ́dọ̀ wa ju ọpẹ́ náà lọ. Kò béèrè owó, kò béèrè ilé, kò béèrè mọ́tò, kò béèrè kẹ̀kẹ́, àfọpẹ́. Kásámù mọ̀ wípé òun Ọlọ́run lòun ṣoore yìí. Ọlọ́run o, kò sí bá a ti lè dúpẹ́ tó tí ó tó oore tó ṣe fún wa. Ìwọ̀nba bá a bá ṣe du, Ọlọ́run dákun má ṣàìgbà sọ́nà púpọ̀ fún wa. Ọlá àjẹ́ kan oṣù orúkọ rẹ̀, ọlá wípé ọba kan ní ẹ́ tó pé méjì. A mọ̀ wípé à ń ṣẹ̀ ẹ́, àmọ́ ńgbà tá a lọ́lọ́run méjì tá a fẹ́ pé àfiwọ́ náà kọ́, kọ́kọ́ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kó wá gbàdúrà wa ju bí a ti ń fẹ́ lọ. A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, tó tó hun Ọlọ́run. Àwa rèé láti bí oṣù kan tá a ti jọ pàdé nínú amóhùnmáwòrán Sunna TV. Ọlọ́run ò wá ní kárí dágìrì ibú kan títí fi dòní tọ́lọ́run tún kádàrá pàtó pàdé tá a máa fi ọ̀rọ̀ Ọlọ́run fi bọ́ra wa. Ìdánilẹ́kọ̀ọ́ nínú ẹ̀sìn. A wá kí gbogbo ẹ̀yin olùgbọ́, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ń gbọ́ wá, a kí yín o. Gbogbo ẹni tí bá ń wo Sunna TV, àmì wípé ìmánu ń bẹ lára ẹni tọ̀hún ni. Torí kò sọ̀rọ̀ méjì tá à ń sọ ń bí Ju pé qala Allah wa qala Rasul, Ọlọ́run ní ẹ ṣe báyìí, Ànábì wa Muhammad sì pàṣẹ báyìí. Ìwọ̀n tá a fi ń bára wa sọ̀rọ̀ nínú Sunna TV nìyẹn. Bẹ́ẹ̀ ò bá sì gbọ́rọ̀ Ọlọ́run, kò ní lè sin Ọlọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ti ń fẹ́ o. Ẹni tí ò bá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn kò ní lè sin Ọlọ́run gẹ́gẹ́ bọ́lọ́run ti ń fẹ́ o. Bó o bá dé níjọ́ gbéǹde alìkíámà, tó wá rò wípé gbogbo ohun tóun ṣe tí kò bá tọlọ́run mu, tí kò bá tànábì wa Muhammad mu, tó gbọ́ wá sí lánàá àwọn àfáà tó dángájíá, ó gbọ́ lẹ́nu àwọn àfáà tó jẹ́ àfáà súnà tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn, ó sin Ọlọ́run gẹ́gẹ́ bó ti wù ẹ́, ó sin Ọlọ́run gẹ́gẹ́ báwọn ẹnìkan ò ṣe mọ bá a ṣe ṣe ẹ̀sìn tí wọ́n sọ fún ẹ. Tó bá dijọ́ gbé di àlìkìyámọ̀, ò ní rẹ̀sán kankan lọ́dọ̀ Ọlọ́run. Nípa báyìí, a kí àwọn olùgbọ̀wọ́ àtàwọn elétò àtàwọn ẹni tó ṣe sábàbí táwa fi ń wá irú bí wá sọ̀rọ̀ Ọlọ́run. Àgàgà jùlọ àwọn bàbá wa ni Abdulrazak Saifuddin Akinyo, a fi ń kí gbogbo àbúrò lẹ́yìn yín, a fi ń kí gbogbo ẹ̀gbọ́n níwájú yín, a fi ń kí gbogbo ẹni tó lọ́wọ́ sínú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, a fi ń fi kí gbogbo wọn pápátá. Torí tá a bá ní ká máa dárúkọ wọn níkọ̀ọ̀kan, àkọ́kọ́ náà ni wípé a lè á gbàgbé ẹnìkan tá a dárúkọ ẹ̀. Ẹlẹ́kejì, àkúkò tí wọ́n sì fún wa tá a fẹ́ fi sọ̀rọ̀ Ọlọ́run yóò tún lọ mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin la ṣíwájú, Ọlọ́run ló sì yàn yín, tí gbogbo àwọn tó kù sì gbà fún yín, ẹ̀yin náà la fi kí àwọn tó kù. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Iṣẹ́ Ọlọ́run tẹ́ wá ń ṣe yìí, Ọlọ́run ò ní fi sú yín, aráyé ò ní fi sú yín, ìrẹ̀wẹ̀sì ọkàn ò ní bá yín, ẹ ní má padà sí ibú tí ó wàá jẹ́ pé ohun tí mò ń ṣe kò sérè kan bẹ́ẹ̀, kí ni n kó ń bẹ̀ mọ́kàn ń náwó lásán. Owó Ọlọ́run lẹ̀ náà ẹ rí láyé ń bí tó bá tún dijọ́ gbé di àlìkìyámọ̀. Bẹ́ẹ̀ ti ráyé lò yìí, bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rí ọ̀run pàápàá lò. Àwọn kan ti ṣe bẹ́ẹ̀ lásìkò Ànábì wa Muhammad, dépò pé àwọn tó jẹ́ tálíkà ń jowú wọn, tí wọ́n wá lọ bá Ànábì pé èwo ń tiwa, kí ni tiwa nù gbogbo àráyé lò. Àwọn tó ráyé lò tó ń bá wa pò, àwọn tó ráyé lò tó ń bá wa fà. Wọ́n ní zahaba ahlu duthuru bil ujur. Àwọn ẹni tó lówó wọ́n ń fowó wọn ṣe tọ́lọ́hun gẹ́gẹ́ bí Ajíwọ̀n Abdulrazak ṣe ń ṣe. Wọ́n ń náwó sójú ọ̀nà tọ́lọ́hun, wọ́n ń gba ládá tó pọ̀. Mo ti sọ fún wa ńgbà kan wípé gbogbo ẹni tó bá wá ṣe wáàsí ń bí, ládá táfà kọ̀ọ̀kan ọmọ gbà, bẹ́ẹ̀ náà ládá àfà kọ̀ọ̀kan tí ọmọ gbà òun ni wọ́n mọ̀ kọ́ fún wọn. Tí àfà 40 bá wá ṣe wáàsí ń bí, ẹ ti gba ládá mẹ́wàá mẹ́wàá 40 lójoojúmọ́. Àwa tá a wá ládá 10 nìkan làwọ́ gbà. Mo kí n kú oríire o. Bàbá mọ sọ eléyìí náà kò lè yé àwọn ẹlòmíì wípé iṣẹ́ Ọlọ́run la máa ń ṣe. Ẹ múra síṣẹ́ Ọlọ́run, kò ní sùn yín o, kò sì ní rẹ̀ yín o. Gbogbo ẹni tó bá ṣe tọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Àwọn sàábé jowú àwọn olówó wípé dáhábà ahlu duthur bil ujur. Àwọn olówó ìtìkó ládá tán. Yusalluna kama nusalli. Haji Abdulrazak ń kírun, àwa tá a lówó gan lára à ń kírun, wọ́n ti bá wa fà ń bẹ̀. Wọ́n ń gbàwẹ̀, à ń gbàwẹ̀, àwọn náà ò ṣaláì gbà. À ń gbàwẹ̀ lẹ́ndí ṣèdí, àwọn náà ń gbà. Wọ́n gbogbo ohun tá wọ́n ń jí lóru yan náfìlà. Kọ́dà wọ́n tún ń ṣe tìláwà alukur'an, wọ́n ń ṣàzíkìrì, wọ́n ń ṣe gbogbo ẹ̀.
Bí wọ́n ṣe jowú ńjọ́ náà nìyẹn o. Wọ́n ní zahaba ahlu duso. Ó bá wá rí bẹ́ẹ̀, tó bá dijọ́ gbé di àlìkíyàmọ̀, ibo làwọ̀ wà tò sí? Ajá Abdulrazak ọmọ ọbẹ̀ níwájú fil jannatil firdaus, sẹ́nu àlìjánà tó kẹ́yìn, nítorí pé àlìjánà méje ní bẹ̀. Ṣe ìkeje làwọ̀ dúró sí ni àbí báwo? Àbí àwa àti Ajá Abdulrazak àtànábì wa salihin àjọ wà nípò kan náà? Ànábì ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má banújẹ́ púpọ̀. Gbogbo ohun tẹ́yìn náà ń ṣe, Ọlọ́run ọmọ kan ládàá pẹ́yìn náà tó ń náwó sójú ọ̀nà tọ́lọ́run ni. Gbogbo gbèsè yín ní kọ̀ọ̀kan táwọn olówó ráyè ṣe tẹ́yìn ń ṣe yìí, òun ni wọ́n fi ń dí ipò ibi tí àwọn olówó ń náwó sí. Ẹ̀rí wọ́n ní kullu tahlilatin sadaqa wa kullu tasbihatin sadaqa wa amru bil ma'rufi sadaqa wa nahyi anil munkar sadaqa. Bánàbí ṣe ká lọ ní lóríṣiríṣi. Ànábì kà á débi wípé ìmá tọ́tò aza ani tariqi sadaqa. Kẹ́yàn ó rí nǹkan burúkú lójú ọ̀nà, wọ́n fọ́gò sójú ọ̀nà, ìṣó ń bẹ lérí ọ̀nà. Ìgbà wo lolówó ráyè máa ṣa gbogbo yẹn? Gbogbo yẹn tí wọ́n ń ṣe yìí, o ti fi ń dí ọ̀nà wípé ìwọ náà náwó sójú ọ̀nà tọ́lọ́run ni. Orí ẹnìkan tó rí gbà ìyá àgbàlagbà kò lè gbé ẹrù dáadáa tó ràn án lọ́wọ́, àbí bàbá ẹgbẹ́ ẹgbá mi gbé ẹrù yìí sórí tó o bá gbé, olówó ò lè ráyè gbogbo yẹn, àwa tálíkà la lè ṣe gbogbo yẹn náà táwa ń ṣe yìí, a ti fi ń dípò pà náwó sójú ọ̀nà tọ́lọ́run. Bánabi ṣe kà á nìyẹn tó fi fi wá lọ́kàn balẹ̀ wípé tó àtàwa àtàwọn àtànábì àtàwọn ẹni re àtàwọn sọ̀hábà tá a bá lè jọ múra síṣẹ́ re, tá a yàyàkuyà, tá a rìnrìnkúrìn, tá a ṣèṣekúṣe, àlìjánà kan náà ní gbogbo ọjọ́ wa. Ọlọ́run dákun mọ́ṣáàjẹ́ ó rí bẹ́ẹ̀ fún wa o. Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Àwa ṣàdúrà fún gbogbo àwọn elétò, àgàgà jùlọ Dr. Abdulrahim, Ọlọ́run kó bá a ṣe dáadáa fún gbogbo àwọn òṣìṣẹ́ ilé Sunna TV. Ọlọ́run o, má padà lẹ́yìn wọn o, àti jẹ wọn àti mu wọn, Ọlọ́run má jẹ́ ó ṣòro o. Àwa náà táwọn wá táwọn wá ń sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run má dọ̀pọ̀ lọ́wọ́ arú ibi tá a ti ń rí mọ́ lò, Ọlọ́run dákun má jẹ́ kí mọ̀ náà ó jọba o. Ẹ̀san tí ń bẹ nínú wípé ká ṣe wáàsí, Ọlọ́run dákun má ṣàìpín ká wa náà. Ọlá àjẹkàn oṣù orúkọ rẹ̀. Gbogbo àwọn ẹni tí ń gbọ́ wa pátá, Ọlọ́run o, àlìjánná onídẹ̀ra òun ni kò fi san gbogbo alẹ́ san rẹ̀. Ibi iṣẹ́ ẹ̀ṣẹ̀ ẹnì kọ̀ọ̀kan wọn ò sì ní bàjẹ́. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí? Kí gbogbo wa ká farabalẹ̀ ká gbọ́ dáadáa. Ilé ayé tá a wá yìí, bá a bá gbé bẹ́ẹ̀ títí à ń padà ń lọ ni o. Ẹnìkan ò so sílé ayé rí. Bó bá jẹ́ wípé ẹ̀yàn ikú ni, àbá bá Muhammad o, àbá bá òjíṣẹ́ ńlá. Kọ́nà á bá ànábì Adam tó jẹ́ baba ńlá wa. Bó ní gbogbo wọn wà lónìí, ikú náà ni wọ́n ti lọ. Wọ́n ń bẹ láyè kan tí wọ́n ń pè ní Barizah, ibẹ̀ ni wọ́n wà báyìí. Gbogbo àwọn ẹni tí ti ń kú látàrí ànábì Adam, ìgbésẹ̀ mẹ́ta lèèyàn fẹ́ lò. Àkọ́kọ́ là ń lò yìí, alhayatul ula, ìṣẹ̀mí tá ń lò yìí, ìṣẹ̀mí àkọ́kọ́ ni. Tá a bá kú tán, á lọ alhayatul barzahiyya. A ní lọ ọ̀run, a sì ní wà láyé, a mọ̀ bẹ láàrin méjì nínú sàárè ń bẹ. Bó o bá ṣe rere, wọ́n mọ rere ọmọ bá ẹ nínú sàárè. Wọ́n wá fẹ́ sàárè ẹ sàbọ̀rún ziraan, 70 kilomètres ni wọ́n fi fẹ́. Wọ́n tàn mọ́lẹ̀ síbẹ̀ fún ẹ, ọmọ gbádùn afẹ́fẹ́ àlìjánnà ọmọ wa. Bó o bá jẹ́yàn burúkú, o ti mọ ohun tí ó kàn ẹ́.
Ọlọ́run má ṣe wá léyàn kéèyàn, má ṣe wá léyàn burúkú. Tá a bá wá kó ń bẹ alhayatul akhirah, nígbà táyé bá parẹ́ nìyẹn tọ́lọ́run fẹ́ dájọ́, ibẹ̀ láti máa wá gbé ayé ayérayé àìnípẹ̀kun. Bó o bá wà àlìjánà, ó máa jẹ ayé lọ títí. Ọlọ́run dákun má ṣe ṣe wá lẹ́ni àlìjánà o. Bó o bá sì wọná, inú iná náà lọ máa gbé títí lọ. Bó fẹ́ bó jẹ́ pé àwọn ẹnìkan wà, wọ́n lọ sọdún 10 nínú iná, 40 ọdún nínú iná, kọ́lọ́hún tó sọ pé tó mo dáríjì yín, ẹ padà wá lọ àlìjánà. Àfẹ́ iná, kódà kó jẹ́ wákàtí kan, ìṣẹ́jú kan. Ọlọ́run dákun, àtèmi àtẹ̀yìn, Ọlọ́run má jẹ́ á mọ̀ o. Ọlá la ilaha illallah. Ara ẹ̀ náà la fẹ́ fi bára wa sọ̀rọ̀ lónìí. Kí ni ohun tá a fẹ́ sọ? Tọ́píìkì kan ni ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti rọ́ọ̀lù. Òun náà là ń pè ní husnul khatima. Bá a bá lo ilé ayé títí títí, kí la fi parí ilé ayé? Rere ló fẹ́ fi parí ẹ̀ ní àbá burú? Nítorí ihun tẹ́yàn bá kú sérí ẹ̀, eré ẹ̀ náà lọ́lọ́run ó padà fi san ẹ́ lẹ́san o. Bọ́ ọ bá kú sérí rere, ó rí rere gbà lọ́dọ̀ Ọlọ́run o. Náà la fẹ́ fi bára wa sọ̀rọ̀. Kí lámì tá a fi ń mọ̀ wípé lágbájá o, ó kú sérí dáadáa, irú ikú tó kú yìí ó súnmọ́ kó bá ìyọ́nú Ọlọ́run pàdé? Kí ni ohun tá a lè ṣe tá a fi kú dáadáa, tó jẹ́ pé ńgbà tí kú bá dé yóò káṣẹ́ eré mọ́ wa lọ́wọ́? Òun ni àwọn Yorùbá ń pè ní àtúbọ̀tán re. Bẹ́yàn bá lọ ìlú òyìnbó, ó lọ wáwó ni. Bó bá padà kúrò lọ́hùn, wọ́n mọ̀ wípé kí ló mú dé ìlú òyìnbó tó lọ, kí ló mú bọ̀, kí láǹfààní, ǹjọ́ òun san ẹ́ àbí ọ̀sán ẹ́? Ó lọ Gabon, ǹjọ́ òun ó dáa àbí ò dáa fún ẹ? Ó lọ kéwúlẹ̀ ńlára, ǹjọ́ orímọ̀ náà mú wálé àbó òrí mú wá? Bẹ́ẹ̀ náà nílé ayé tá à ń lò yìí. Ìgbà tó lo ilé ayé títí, nígbà tó kú, ṣẹṣẹ́ rere ó káṣẹ́ rere mọ́ ẹ lọ́wọ́. Ara rohun tá a fẹ́ fi ṣàlàyé lónìí nìyí láàrin ìṣẹ́jú péréte tí wọ́n fún wa. Ayé yìí àtúbọ̀tán lágbà o. Èèyàn ọmọ sáré wípé bí n bá lólé ayé títí, àfẹni tí ó gbà fọ́lọ́hun. Ìpele ayé tí mo wà yìí, gbogbo ìgbà tí ń bá kú, kọ́lọ́hun jẹ́ kíkó káṣẹ́ rere mọ́ mi lọ́wọ́. Ẹ̀rí nísìn, bọ́rọ̀ lé ayé ti jẹ́ nìyẹn. Alhayatu bilkhawatim, ń tá a fẹ́ lò nìyẹn. Èèyàn lè lówó lọ́wọ́ kó pọ̀ gẹ́gẹ́ bí Dangote, gẹ́gẹ́ bí àwọn olówó tá a mọ̀, kó rí ilé ayé lò, kó gbádùn ilé ayé. Kódà oúnjẹ tó ń jẹ pàápàá ìlú òyìnbó ni wọ́n ti ń gbé wá. Kì í fi tàárọ̀ jẹ tọ̀sán, kì í fi tọ̀sán fi jẹ talẹ́. Ohun tó bá wù ló ń jẹ, mọ́tò tó wù ní lò. Ń lọ kíjímọ̀ níjọ́ mẹ́jọ ní Mọ́kà. Ó dáa bẹ́ẹ̀. Gbogbo ohun tí Ọlọ́run ṣe, Ọlọ́run ò ṣe kínní nítorí ẹnìkan bí kì í ṣe torí wa náà ni. Kódà Ọlọ́run gan alára ń fẹ́ ká máa tọrọ oore tó pọ̀ lọ́dọ̀ òun. Àmọ́ yẹn kọ́ ni gááyà wípé kí n sá ti rí ilé ayé lò, bí n bá ti jayé, ẹ̀rí ẹ̀ fàájì ń ṣàn, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi, ọ̀rọ̀kọ́rọ̀ ni o. Ẹ jẹ́ á máa jayé, ẹ jẹ́ á máa ṣe fàájì, ẹ jẹ́ á máa gbádùn, nítorí pé tá a bá kú, ó tán nìyẹn o. Gbogbo ẹni tó bá lẹ́mìí bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó ń gbọ́ lẹ́nìí, tètè yá ni ẹ̀ padà. Oore tọ́lọ́run bá ṣe fún ẹ, máa fi palẹ̀ mọ́ àti kú, kó o lè ráyé jẹ láyé, kó o sì tún lè rí ayé jẹ, kó o lè rọ́run wọ̀.
Bó o bá lówó títí tó o palẹ̀ mọ́ kú, ó burú jáì fún ẹ. Torí pé Ọlọ́run sọ fún wa wípé wàhálà darul akhirati khair. Ayé yìí nǹkan yẹpẹrẹ ni o. Ayé yìí nǹkan bíntín ni o. Ayé yìí kò síjọ́ mélòó kan tá a lò ń bẹ̀. Ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kékeré kan fún yín. Ẹ wò gbà tí wọ́n bí wa, ṣáà tí ń jayé ńgbà náà ni. À á lọ léèwé, orí ọmọ fọ́ wa, ẹ̀dọ̀ ọmọ dùn wá, wọ́n nà wá, a ní rówó ná títí tá a fi di nǹkan bí 20 ọdún, ọdún 25, 30 ọdún là á ṣẹ̀ṣẹ̀ gbòmìnira páwa náà ń ṣiṣẹ́ owó. Ókè, ó wá bẹ̀rẹ̀ lójúmọ́, ìgbà ọgbọ̀n ẹ̀, ìtọ̀ ó mú ẹ, ó sùn, àwọn èèyàn ó dànù bí ẹ, wàhálà kan ó dé, ó gbọ́ ohun tó yẹ kó má gbọ́, ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ gbogbo èèyàn ó máa ṣẹlẹ̀ sí ẹ nígbèésí ayé. Ìjọ mélòó náà ni? Bẹ́ẹ̀mi ẹ bá gùn dáadáa torí 80, 90, 100, yọ àwọn wàhálà tó wà nú ẹ̀ kó. Ayé wo là ń bá ká gan? Tí gbogbo eléyìí bá ti ń ṣẹlẹ̀ ló fà á, ẹ sáré ohun tí wọ́n ń pè ní husnul khatima. Ẹ sáré ẹ o, ìyẹn ni kẹ́ ẹ gbájúmọ́ gan o. Bó o bá lówó lọ́wọ́, fi palẹ̀ máa túbọ̀ tán gbà tó kú. Bó o bá nímọ̀, fi ṣiṣẹ́ rere kó lè ká iṣẹ́ rere kíkú lè ká mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ohun tọ́lọ́hun bá bùn ẹ́, fi palẹ̀ mọ́ kú. Ihun tí ń jẹ́ husnul khatima nìyẹn. Kọ́ ọ máa wá bẹ Ọlọ́run pé tó, Ọlọ́run o, gbogbo iṣẹ́ tí mò ń ṣe yìí, má ṣàì gbà ní ìbádà fún mi. Gbogbo ìgbà tí ń bá jẹ́ kí n kírun kú. Làwọn àgbàlagbà wa fi máa ń ṣàdúrà, ṣe wá lákírun kú, má ṣe wá ní akírun fìrun lẹ̀. Ọlọ́run dákun, má ṣàì gbàdúrà wa o. Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ẹ rí, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ sì má jẹ́ atanra wa jẹ tá a bá là ń ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ̀yàn máa ń ṣiṣẹ́ Ọlọ́run tí ó fi palẹ̀ mọ́ dekú bí ikhlas. Ọ máa ṣe nítorí tọlọ́run. Èèyàn méjì lè máa ṣiṣẹ́ kan náà, ìkan máa rí ládàgbà, ìkejì ò sì ní rí ládàgbà. Èèyàn lè kọ́ mọ́sálásí, kò ní rí ládá tí ń bẹnu mọ́sálásí. Èèyàn lè máa tọ́jú ọmọ òrukàn, ládá tó wà ń bẹ̀ tọ́lọ́run sọ pé ana fil jannati máa káfílù yatim fil jannati kahatain. Èmi pẹ̀lẹ́ni tí ń tọ́jú ọmọ tí ò ní bàbá, àwa méjèèjì àjọ wọ àlìjánà, yóò jókòó lẹ́gbẹ̀ẹ́ mi níjọ́ gbèǹde ni. Èèyàn lè ṣerú ẹ̀ kọ́mọ́rì ládàá abẹ́gbà tí ò ní bá nàbí wọlé ọ̀la. Náà ni wọ́n fi sọ fún wa wípé èèyàn máa ṣiṣẹ́ eré tí gbogbo ayé ó sì rí wípé iṣẹ́ tí bàbá yìí ń ṣe yìí, fahuwa fil janna, irọ́ ni o. Kọ́dà yóò ṣokùnfà tí ó fi wọná. Kí ló fà á? Nígbà táníyàn rẹ̀ ò bá dáa, àníyàn tó fi ń ṣe ò dáa, ibi tó ti mówó náà kò dáa, gbogbo bó ti ń ṣe yìí kò bójú mu, kì í ṣe bọ́lọ́hun ṣe ní ká ṣe òun ló ń ṣe. Náà ló fà á tó bá fẹ́ ṣe é, wádìí ẹ̀ dáadáa pé báwo la ti ń ṣe é. Bẹ́ẹ̀ náà lẹ́rẹ̀ẹ́ lòmíì, á mọ̀ fojú rẹ́ náà ìpè ta lè léyìí, bó ló ti kúrò, ta ló mọ̀, iṣẹ́ rẹ̀ wo ló tiẹ̀ gbé ṣe. Wàláhì yóò máa ṣiṣẹ́ tí gbogbo wọn tiẹ̀ máa bu wípé lágbájá lọ wáṣẹ́ kan ṣe, lágbájá ọ̀lẹ ni ẹ́, nítorí pé ó wà mọ́sálásí, ó ń gbálẹ̀ mọ́sálásí, òun ní pọn omi sí àgé mọ́sálásí, Òun ní ń tún mọ́sálásí ṣe, òun ní ń paná, òun ní ń tilẹ̀kùn. Gbogbo ayé ọmọ wa wípé eléyìí kí ni ohun tó ń ṣe, òrí pọ̀ lẹ́ni ẹ. Bó o bá rò pé yẹn ni ó gbé ẹ wá àlìjánnà, ẹ̀rọ lọ pa. Ẹ̀rẹ́ ńlá ni o. Kódà ó lè jóun ní ọ̀rẹ́ Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run pẹ́típẹ́tí, tó bá jáníyàn tó dáa ní fi ń ṣe. Ọlọ́run, gbogbo iṣẹ́ rere tá a bá ṣe, Ọlọ́run dákun mọ́ṣá ìgbá ní ìbádà fún wa. Ọlá ilaha illallah, ọlá hawla wala quwwata illa billah. Naam, ẹ̀rí kẹ́yìn òkú re kíkó káṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, nǹkan dáadáa ni o. Òun náà ni wípé kẹ́yìn òfin kọ́lọ́hún fìyàn ṣe kò ń gẹ́ gbogbo ìgbésẹ̀ báyìí, Ọlọ́run ni wọ́n máa kọ̀. Ṣe nǹkan báyìí, bó o bá ṣe, inú mi ó dùn sí ẹ. Gbégbèsè báyìí, tó o bá gbé, inú mi ó dùn sí ẹ. Kò ń gé Ọlọ́run nìyẹn. Tẹ́yàn gbọ́dọ̀ máa tọrọ wípé dákun Ọlọ́run, mọ́ṣáì máa fi mí ṣe kò ń gẹ́ gbogbo ohun tí ó ń fi rí ìyọ́nú ẹ. Kẹ́yàn máa gbìyànjú, kẹ́yàn máa tiraka wípé gbogbo ohun tí ń bá a ṣe o, kí n lè rálì Jánnà wọ̀ ni. Àwọn ẹni tọ́lọ́run máa ń sábà ṣe bẹ́ẹ̀ fún, àwọn ọ̀rẹ́ Ọlọ́run ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní idha ahabba Allahu al-abda ista'malahu. Tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ẹnìkan, tọ́lọ́run bá fẹ́ràn ẹnìkan, ó lè jẹ́ nǹkan kékeré kan báyìí ni ó ṣe ni ó fi dọ̀rẹ́ Ọlọ́run. Bọ́lọ́run bá wá fẹ́ràn ẹ̀ tán, ista'malahu. Nígbà tánàbí lo gbólóhùn ẹ̀, àwọn rò sí wípé Ọlọ́run ó máa gbéṣẹ́ fún tí ó máa bọ́lọ́run ṣe ni wọ́n wá ń bi ànábì wípé kayfa yasta'miluhu, báwo lọ́lọ́run ó ṣe máa lò ó gbà? Ànábì wa Muhammad wá ṣàlàyé fún wípé ohun tá a gbà lérò ń bẹ̀ ni wípé gbogbo iṣẹ́ tí ó máa ṣe yóò máa bá tọlọ́run pàdé, gbogbo ìrìn tí ó máa rìn yóò máa bá tọlọ́run pàdé, gbogbo ìgbésẹ̀ tí ó máa gbé láyé yóò máa bá tọlọ́run pàdé, gbogbo ohun tí ó máa ṣe láyé yóò máa bá tọlọ́run pàdé. Bó bá wá ṣe bẹ́ẹ̀, yóò wá wà lérí bẹ́ẹ̀, Ọlọ́run ó wá fi ṣe kòńgẹ́ títí yóò fi kú sérí ẹ̀. Bó bá wá kú sérí ẹ̀, yóò wá rí ìyọ́nú Ọlọ́run. Ìyẹn là ń pè ní husnu alkhatima. Gbogbo ẹni tọ́lọ́run bá wá ṣe bẹ́ẹ̀ fún o, òun là ń pè lẹ́ni tí ikú kaṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́. Ẹ̀yàn ń kírun lásìkò ẹ̀, ó ń gbàwẹ̀, ó ń ṣe sàárà, ó ń ṣe rere, Ọlọ́run ní ń kọ́ mọ́ ṣe, Ọlọ́run ló dúró tì í, kò sì ṣe rí. Gbogbo ibi tó bá ti rí pé tá a bá ṣe léyìí Ọlọ́run ó bínú, Ọlọ́run ní ń kọ́ mọ́ ṣe o. Gbogbo ẹni tó bá fẹ́ wá rí bẹ́ẹ̀, àfi kóun náà máa bẹ Ọlọ́run pé Ọlọ́run ìmọ̀ ṣe, mọ́ṣá ìkọ́ mi mọ̀ ṣe, tó bá kọ́ mi mọ̀ ṣe, kó o dúró tì mí, kó o sì fún mi ṣe, kó wá kú sérí bẹ́ẹ̀. Òun là ń pè ní husnu alkhatima. Kí Ọlọ́run dákun mọ́ṣá gbàdúrà wa. Mo rò pé láàrin ìṣẹ́jú kan sí méjì àádánù dúró, kí láàrin ìṣẹ́jú kan sí méjì á tún padà máa wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa nínú gbogbo àlàyé tá à ń bá bọ̀, kí á farabalẹ̀ gbọ́ àlàyé tó kù. Òun náà ni wípé kí láàmì tá a máa ń rí tá a fi mọ̀ pé lè kú re, kí ni ohun tá a lè ṣe tá a fi kú re. Ọlọ́run ó gbàdúrà wa. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́.
Lórí ìkànnì yìí náà ni o, òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah. Ọpẹ́ ni fún Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad. A kí gbogbo wa, àwa tá ń wò wá, tá a sì ń gbọ́ wa nínú amóhùnmáwòrán Sunna TV. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá wa gbé. A kíra wa lẹ́yìn ìgbà tí a ti fira wa lẹ̀ láàrin ìṣẹ́jú kan sí méjì tá à ń bára wa sọ̀rọ̀ nípa wípé kíkú káṣẹ́ rẹ̀ mọ́ wa lọ́wọ́, tá a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ṣiṣẹ́ láyé tí ó máa rò wípé ṣé tóun ṣe yóò mú òun àlìjánà, iṣẹ́ rẹ̀ ni, tó sì jẹ́ pé lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó kọ́ lé lọ́wọ́. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láàsì máa rí tí wọ́n máa ṣiṣẹ́ Ọlọ́run tá a máa fojú rénà wọn, táráyé ó máa wò wípé eléyìí pẹ̀lú èyí tí ń ṣe yìí, ó lọ ṣiṣẹ́ kan, ò lọ wá nǹkan ṣe kó fi máa ṣe tọ́lọ́run, tó sì jẹ́ pé òun gangan lọ̀rẹ́ Ọlọ́run. Bọ́rọ̀ Ọlọ́run ti rí nìyẹn. Náà l'Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi sọ fún wa wípé tọ́lọ́run bá fẹ́ràn ẹnìkan, Ọlọ́run dákun, ìfẹ́ rẹ̀ la tọrọ, mọ́ṣáì máa fi wá ṣe kòńgẹ́. Ẹni tọ́lọ́run bá ti fi ṣe kòńgẹ́, tọ́lọ́run bá nífẹ̀ẹ́, ó kú oríire. Wọ́n ní gbogbo ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, istamalahu, Ọlọ́run ó wàá yàn ń ṣẹ́ wípé eléyìí ni mò ń fẹ́ kọ́ ọmọ ṣe. Wọ́n wá bi ànábì wípé kayfa yastamiluhu, ọ̀nà wo ni ó gbà? Kí ni báwo lọ́lọ́run ti fẹ́ ránṣẹ́ náà gbà? Iṣẹ́ wo ló fẹ́ ṣe fọ́lọ́run? Ọlọ́run, Ànábì wa Muhammad ní Ọlọ́run ó fi ṣe kòńgẹ́ gbogbo ìrun tí ń kí, Ọlọ́run ni ó máa kọ́ ọmọ ṣe. Gbogbo òrìn tí ó máa rìn, Ọlọ́run ni ó máa kọ́ ọmọ ṣe. Gbogbo ọ̀rọ̀ tí ó máa sọ, Ọlọ́run ni ó máa kọ́ ọmọ ṣe. Gbogbo àrà tí ó máa dá, kòńgẹ́ Ọlọ́run ni ó fi máa rí ṣe. Ọlọ́run àtèmi àtẹ̀yìn, Ọlọ́run dákun má ṣàì ṣe bẹ́ẹ̀ fún wa. Àwọn ẹnìkan wà bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, tí wọ́n ò mọ́ra wọn, tó jẹ́ pé Ọlọ́run gan lára, tẹ́nìkan ò sì mọ̀ wọ́n. Àmọ́ ẹ rí wọn wípé eléyìí ẹni Ọlọ́run ni. Ọlọ́run ò má ṣàì ṣe wá lẹ́ni rẹ̀. Lẹ́yìn náà, wọ́n máa ṣiṣẹ́ yìí, iṣẹ́ tọ́lọ́run yàn wọ́n sí díẹ̀ yìí, Ọlọ́run wà á dúró tì wọ́n kí wọ́n má bàa yẹgẹ, kí wọ́n má ra padà sí ibú nídìí ẹ̀. Torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó máa ṣiṣẹ́ Ọlọ́run bí bàbá wa Abdulrasaq ti ń ṣe yìí, àtàwọn ẹlòmíín náà tí wọ́n ń ṣiṣẹ́ Ọlọ́run táwọn ọmọ wọn tọ́lọ́run mọ̀ wọ́n. Ẹlòmíín ó máa ṣe tiẹ̀, yóò máa bá lọ, yóò máa bá lọ láti bí 40 ọdún. Ó lè jẹ́ ó kù ọdún kan, ọdún 2 tí ó kúrò láyé ni ó bá yẹ gẹ̀rẹ̀ ipò òun ò ṣe mọ́, kí lòun kó ń bẹ̀. Kọ́dà a mọ̀ nínú àwọn àáfàá míì tó padà kó mọ̀, àáfàá ẹni Ọlọ́run ni, ẹni oníwàásí ni o, tí gbogbo ayé ń wárí fún, tí wọ́n ń gbà fún. Ó sì wá dìkẹyìn ayé, ó lọ joyè nínú ìṣẹ̀ṣe. Ọlọ́run ò ní jẹ́ àmọ́rú ẹ̀. Àpadà sí ibú nìyẹn. Irú àpadà sí ibú bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ ó tọ́ sí wa láyé. Ọlájẹ́ kan oṣù Ọlọ́run. Ẹ̀yin ọmọ ṣiṣẹ́ Ọlọ́run gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, nígbà tí ó bá kú dẹ̀dẹ̀ tí kú ó dé, yóò bá yín padà, yóò bá di ọ̀tá Ọlọ́run, yóò bá kẹ́yìn sọ́lọ́run. Gbogbo ohun tọ́lọ́run bá ní kó ṣe kò ní ṣe mọ́, àfi tẹ́ṣù bá ní kó ṣe ní ọmọ ṣe. Ọlọ́run dákun má jẹ́ á bá wọn mọ̀. Ọlájẹ́ kan oṣù Ọlọ́run.
Bẹ́ẹ̀ làwọn ẹlòmíì ọmọ ṣiṣẹ́ èṣù, bẹ́ẹ̀ làwọn ẹlòmíì ọmọ takò Ọlọ́run, bẹ́ẹ̀ làwọn ẹlòmíì gbogbo wáàsí tẹ́ ẹ bá ṣe fún wọn, àwọn lọ̀tá yín, àwọn ni wọ́n mọ gbógun tì í. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad. Sayyidina Umar radiyallahu anhu, ọ̀tá ni fún Ànábì wa Muhammad, ọ̀tá tiẹ̀ le gan. Kódà ìjọ tọ́lọ́hún fẹ́ fi mọ̀nà, ó ń lọ bá ànábì láti dá wàhálà lẹ̀ sí fún ni. Ó ní wàhálà tànábì gbé wọ̀lú yìí ó tó gẹ́ káwọn pa ànábì, tó fi jáde ńlé, tó fi lọ kanlẹ̀kùn fún wọn bẹ́ẹ̀. Ló wá ní kí wọ́n máa sí òun lọ́dọ̀ ànábì. Ọ̀dọ̀ ẹni tó lọ, ó ń jẹ́ ọkọ àbúrò ẹ̀ ńgbà náà. Wọ́n ní wọ́n ń ka áyà kan nínú Kùránì, áyà yìí ló gbọ́ ní ìmánu bá sọ̀kalẹ̀ sọ́kàn, ló fi di ọ̀gá nínú ẹ̀sìn. Nígbà tánàbì kú tán, tí Abubakar gbapò, nígbà tá Abubakar lọ, ọ̀tá ànábì ìgbà náà òun ló wá padà di khalifa. Ọlọ́run dákun má ṣàṣe bẹ́ẹ̀ fún wa. Ìyẹn là ń pè ní husnul khatima. Ẹ jẹ́ mọ̀ pé nínú àwọn sàábé títí dòní, ọ̀kan nínú àwọn sàábé owó ẹ̀ kù ní báńkì títí dòní ní Mọ̀dínà. Ọ̀kan nínú àwọn sàábé ó ní òtẹ́ẹ̀lì láti bí ẹgbẹ̀rún ọdún nídìí Kábà ní mọ́tíkọ́tìl mọ̀rìkàzíyà lẹ́gbẹ̀ẹ́ haramu bẹ́ẹ̀ tí wọ́n fi ń háyà dòní, tí wọ́n ń náwó ẹ̀ sójú ọ̀nà tọ́lọ́hún. Irú sàábé wo? Òun náà ni Sayyidina Umar. Ẹ̀rí òun náà ni Sayyidina Uthman. Ó lówó ní báǹkì dòní, àìmọye mílíà. Ó ní òtẹ́ẹ̀lì tí kìí ṣe ẹyọ kan, tí kìí ṣe méjì, títí di bá a ti ń sọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá dé Mọ̀dínà, ẹ béèrè òtẹ́ẹ̀lì Sayyidina Usman, wọ́n lọ́wọ́ síbẹ̀ fún yín láti bí ẹgbẹ̀rún ọdún. Ìyẹn là ń pè ní husnul khatima, ẹni tí kú kàṣẹ́ rẹ̀ mọ́ lọ. Ọlọ́run dákun má ṣàìṣe bẹ́ẹ̀ fún àwa náà. Ọlá àjẹ́ kan ṣo Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tó báwo la ṣe ń mọ̀ wípé ikú ó káṣẹ́ rẹ̀ mọ́ lágbájá lọ́wọ́? Alamatu husnul khatima. Bẹ́yàn bá kú, tẹ́ ẹ bá ti gbọ́ ohun tá a fẹ́ kà yìí, kẹ́nitọ̀ wọn sì ti múra ṣẹ́ bẹ́ẹ̀ kalẹ̀ kó tó kú ni o. Ohun tá a fẹ́ kà yìí tó bá ṣẹlẹ̀ síyàn, kì í sì ṣe gbogbo ẹni tó bá ṣẹlẹ̀ sí là ń sọ pé kú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́ o. Gbogbo ẹni tó bá ṣẹlẹ̀ sí tó jẹ́ mu'min khalis, tó gbà fọ́lọ́hun, tí ò pa ẹ̀sìn pọ̀, kì í lọ bí kì í lọ̀hún, ó dúró déédéé sínú ẹ̀sìn Islam, tó bá ṣẹlẹ̀ sí wípé ńgbà tó kú orí bẹ́ẹ̀ ni wọ́n bá irú aláwọ̀n ẹ̀ là ń sọ fún wípé a ó kú ore. Kì í ṣe gbogbo ẹ̀yẹn o. Ohun tá a fẹ́ kà yìí ó lè ṣẹlẹ̀ sí ẹlẹ́bọ, ó lè ṣẹlẹ̀ sí Christian, ó lè ṣẹlẹ̀ sẹ́ni tí ò lẹ́sìn. Àmọ́ tó bá ṣẹlẹ̀ sí mùsùlùmí tó dúró déédéé, tá a mọ̀ wípé eléyìí ń kírun, eléyìí ń gbàwẹ̀, eléyìí ń ṣe dáadáa, àmọ́ tí òjò ní jàgídíjàgan, kì í mutí, kì í jalè, kì í ṣe ṣìnà, kì í ṣe gbogbo ohun tọ́lọ́hun kọ̀, tó wá kú, tá a ráwọn àmì lára ẹ̀, tá a bá ti gbọ́, káwa náà máa súnré ẹ̀ kírú àwọn àmì yìí lè ṣẹlẹ̀ sáwa náà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́, torí gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tá à ń sọ yìí, à ń fẹ́ káwa èèyàn máa lò ní, torí bá a bá lò ilé ayé títí títí, àlògbéjù lẹ̀ ní ilé ayé jẹ́ o. Àmì alákọ̀ọ́kọ́, al-istiqama, ni wípé irú wọn tí wọ́n bá fẹ́ kú, indal ihtidar, tí wọ́n bá ti ń pọ̀ ká kú, ẹ̀rù ọmọ bà wọ́n wípé ah, àwọn ọmọ mi kéré, ah, iṣẹ́ báyìí tí mo fẹ́ ṣe tí ì parí ẹ̀, mò ń kọ́ mọ́sáàsì báyìí kò tí ì tán, ta ló fẹ́ paṣẹ́ yìí nísìn?
Iṣẹ́ tá a dálẹ̀ tí gbogbo àwọn èèyàn wá ń ṣe kíní bẹ̀, ta ló fẹ́ ṣe? Ẹ̀rù ọmọ bà wọ́n. Ṣẹ́rí wípé ìyẹn là ń pè ní sticom, wọ́n dúró déédéé nìyẹn. Lọ́lọ́run wá sọ fún wọn, wọ́n ní ká sọ fún irú wọn, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ Ọlọ́run bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ dúró déédéé bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ gbà fọ́lọ́run bẹ́ẹ̀, ìjọ tí ikú bá dé, tatanazzalu alayhimul malaikatu alla takhafu. Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá fẹ́ kú, Ọlọ́run wà ara wọn màláìkà pé ẹrú mi ti ń ṣe dáadáa yìí, ọ̀rẹ́ mi ti ń ṣe dáadáa yìí, àsìkò ẹ̀ ti tó tó fẹ́ wá, ó ti wà nínú ihtidor, ó ti ń pọ̀ kákú, ó sì ń jẹ̀rán. Ta ni ó bá mi tọ́jú àwọn ọmọ? Ta ni ó bá mi tọ́jú ìyàwó? Iṣẹ́ tí mò ń ṣe yìí tí ì parí ẹ̀, ìtí lẹ́nìkan tó fẹ́ bójú tó ṣe yìí. Ọlọ́run wà ara wọn màláíkà wípé ẹ lọ sọ fún pé Allah takhafu wala tahzanu, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, gbogbo ohun tó ń jẹ̀rán lórí ẹ̀ yìí pé ta ló fẹ́ bá òun ṣe, ta ló fún ẹ, àwa Ọlọ́run ni. La takhafu wala, má banújẹ́ o, wabshiru bil jannati allati kuntum tu'adun, àlìjánà ti wà ńlẹ̀ tó fẹ́ dé sí. Ọlọ́run máa sọ fún pé nahnu awliyaukum fil hayati dunya wa fil akhirah. Bẹ́ẹ̀ ń bẹ láyé, ta ni ń bá ẹ ṣe tẹ́lẹ̀ ńgbà tó wà láyé? Ṣé báwa náà ni? Bó o bá tún sí mọ́, àwa náà láàmú bá ẹ bójú tó wọn. Ẹ̀rọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, wọ́n gbà tí wọ́n wà láyé, wọ́n ṣe rere. Ẹni tí wọ́n mọ̀ àtẹni tí wọ́n mọ̀, wọ́n ṣe rere fún wọn. Nígbà tí wọn ò tún sí láyé mọ́, bàbá yìí ń ronú pé yé àwọn ọmọ yìí, máa tábùdúnà min ba'di, kí ni ohun tẹ́ mọ̀ ṣe lẹ́yìn mi, ṣẹ́ mọ̀ ṣe rere àbẹ́ẹ̀ ní ṣe rere? Alhamdulillah. Ọlọ́run fún bàbá yìí lésì ńgbà náà pé alla takhaf wala tahzan wabshir bil jannati allati, nítorí pé a jẹ́rìí sí pé nínú àwọn olówó tó ṣe tọlọ́run nínú ìlú yìí, bàbá yìí ń bẹ nù wọn. Ihun tá a mọ̀ nìyẹn, tọkàn wá sì balẹ̀ sí bẹ́ẹ̀. Kọ́lọ́hún wá gba gbogbo iṣẹ́ náà tí wọ́n ṣe, kọ́lọ́hún gbà ní ẹrú fún wọn, kọ́lọ́hún gbà ní iṣẹ́ ládàá fún wọn, ọlájẹ́ kan oṣù Ọlọ́run. Irú wọn, ẹ rí wípé nígbà tí wọ́n bá fẹ́ kú, ẹ rí òkú mi yóò dàbí pé rìnrìn, ẹ rí òkú mi ojú ò tutù, ẹ rí òkú mi yóò, ẹ rí àmì ayọ̀. Kò déédéé rí bẹ́ẹ̀ o, iṣẹ́ kan lòkú náà bá débẹ̀ o. Àwọn màláìkà ló wá sọ fún wa fún nírò òdùnnú ni o. Gbogbo ìgbà náà òkú tí bá wá ń pọ̀ ká kú lásìkò yẹn, tẹ́ ẹ bá fẹ́ lo oògùn fún, yóò mọ̀ bá yín jà wípé ìkà ni yín, torí pé Ọlọ́run ti fi ibi tí ń lọ fi hàn àlìjánà tó fẹ́ wọ̀. Gbogbo òkú tẹ́ ẹ bá wá rí tó dàbí pé rìnrìn àbí ó dàbí ìpojú ayọ̀, ojú ẹ̀ tutù, ẹ húsùnù khatima nìyẹn. Ó ti gba sáfídíkéètì àlìjánà, ó parí ayé ẹ̀ dáadáa nìyẹn. Nínú àwọn àmì kan nìyẹn, àwọn àmì tá a fi ń mọ̀ wípé èèyàn kúure ìkan òun lélẹ́yìn. Nítorí pé kí ni, bẹ́ẹ̀yàn bá kú, gbogbo ẹni tí bá ń fẹ́ pàdé Ọlọ́run pé Ọlọ́run mò ń fẹ́ rí ojú rẹ̀, ahabballahu liqa'a, Ọlọ́run fúnra rẹ̀ náà yòun náà yóò mọ̀ sọ fún pé a èmi náà sì ń fẹ́ kó wá pàdé mi, kájọ ríra, kí n san ẹ́ lẹ́san rí lórí ohun tí ó ṣe ní ayé. Náà nínú ohun tá a fi ń mọ̀ wípé èèyàn kúure, nínú ohun tá a fi ń mọ̀ wípé lágbájá pẹ̀lú èyí tó ṣe yìí yóò bójú rẹ̀ Ọlọ́run pàdé, anutuku bi shahada, òun náà ni kẹ́yìn sọ gbólóhùn la ilaha illallah Muhammadu Rasulullah, tẹ́mi fi bọ́. Gbogbo ẹni tẹ́ ẹ bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tí ń ṣàárẹ̀ àbó ṣàṣìdán, nígbà tó di gbàwó ló ní la ilaha illallah, gbogbo ìgbà tá a bá fi gbé ó ti dòkú, ẹni tọ̀hún ó kú re. Ànábì ló sọ bẹ́ẹ̀, ó ní man kana akhiru kalamihi la ilaha illallah Dakhala aljanna. Ẹni tó bá rí sọ, yàtọ̀ sẹ́ni tí ò wọnú Islam o. Fìràwọ́nà sọ lọ́dún kìíní ọ̀hún, Ọlọ́run kọ̀ fún pé rọ́ lọ pa o. Tó o bá ti jẹ́ mùsùlùmí tó sọ la ilaha illallah, ò ní wà àlìjánà o. Tó o bá ti jẹ́ muslim lódodo, ọkàn tí máa ń sọ láyé tẹ́lẹ̀ lọ́wọ́ awẹ́nu ẹ bẹ́ẹ̀ tó, Ọlọ́run kó gbà fún wa ni. Naam, ẹni tó bá rí gbólóhùn yìí sọ, kọ́dà bẹ́yẹn ò bá jẹ́ muslim kò lè rí sọ. Tẹ́yìn ò bá jẹ́ mùsùlùmí kò lè rí sọ. Tí ó bá fẹ́ sọ, àwọn mọ̀lẹ́kà ọmọ gbà lẹ́nu wípé dákẹ́ńbẹ̀, ò ṣiṣẹ́. Ẹni tó bá ṣiṣẹ́ ẹ̀ ní mọ̀ ń rí sọ. Ọlọ́run kó gbà fún wa. Náà ànábì ní tó bá ti rí sọ, ó wọ àlìjánà. Ló fà á tẹ́ ẹ bá ti ń bẹ lẹ́gbẹ̀ẹ́ aláàárẹ̀, tẹ́ ẹ rí wípé bí nǹkan yìí ti ń lọ yìí, ó ṣeé ṣe kó já síkú, ẹ máa sọ fún wípé kó máa sọ la ilaha illallah, kul la ilaha illallah, kul la ilaha illallah. Àbẹ́ẹ̀rẹ́ nìkan tó ṣàṣìdán, ó wà láyé kan ọ̀run kan, ẹ sọ fún, ẹ máa sọ fún pé kó máa sọ pé kí ni la ilaha illallah. Tó bá wá rí sọ o, ànábì ni ó parí ayé ẹ̀ dáadáa nìyẹn. Náà nínú àwọn ohun tá a tún fi ń mọ̀ wípé lágbájá kúure, a lè ka gbogbo ẹ̀ tán, èyí tó ṣe kókó nú ẹ̀ la fẹ́ kà. Tẹ́ ẹ bá ti rí bẹ́ẹ̀, àkọ́kọ́ náà, gbogbo òkú tó bá kú, tẹ́ ẹ bá ti rí àmì ayọ̀ lójú ẹ̀, ó súnmọ́ pé ó kú re, ikú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹni tó fẹ́ kú tó wá sọ gbólóhùn la ilaha illallah tẹ́mi fi bọ́ lára ẹ̀, ẹni ire ni. Ẹ mọ̀ wípé ikú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, kẹ́ ẹ máa gbọ́ o, gbogbo òkú tó bá kú lóru àlàmísì mọ́jú síjọ́ jímọ̀, gbogbo òkú tó bá kú láàrin tó jẹ́ ní ire ni ò ti ń ṣẹ̀sìn, torí ẹlòmíín náà tí ó jẹ́ mùsùlùmí lè kú síbẹ̀ o. Gbogbo ẹni tó bá jẹ́ ní ire tí ń ṣẹ̀sìn dáadáa, tí kì í takò Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run ní ká ṣe ó ṣe, gbogbo ohun tọ́lọ́run ní ká fi í lẹ̀, èyí tó lágbára ó fi í lẹ̀, tó wá kú lóòru àlàmísì mọ́jú sáàárọ̀ ọjọ́ jímọ̀, fahuwa husnul khatima. Ẹni tọ̀hún ikú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́, Ọlọ́run fi ṣoore fún ni. Irú aláwọ̀ yẹn là ń sọ wípé ikú káṣẹ́ rẹ̀ mọ́ wọn lọ́wọ́, ẹni ire ni irú wọn máa ń sábà jẹ́. Ọlọ́run yìí dédé ṣe é fẹ́ náà bí kì í bá ṣe pé èèyàn báṣẹ́ débẹ̀. Nínú àwọn ohun tá a fi ń mọ̀ wípé lágbájá ó kúre òun nìyẹn. Náà ẹ wá rí ẹlẹ́ẹ̀kẹrin, nígbà tí wọ́n ń ja ogun ẹ̀sìn Islam lóòótọ́, táwọn kèfèrí wọn ò ní kó lọ dógun lẹ̀ o, gẹ́gẹ́ bí àwọn Boko Haram ṣe ń ṣe o, gẹ́gẹ́ bí àwọn jihadis àbí báwo ni wọ́n ti ń pè wọ́n ṣe, ìyẹn kọ́ o. Ẹ wà lálàáfíà nínú ìlú yín, làwọn ẹnìkan wá gbógun tì yín pé ẹ̀yin mùsùlùmí ẹ lè ráyè gbé lọ́dọ̀ wa ń bíṣẹ̀, tí gbogbo yín náà tẹ́yìn náà wá dojú ogun kọ wọ́n tẹ́ fi ń dáàbò bo ra yín. Gbogbo ẹni tó bá kú sójú ogun ẹ̀ fahuwa shahid, ikú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́ ni. Nínú iṣẹ́ rẹ̀ tí kú máa ń ká mọ́yàn lọ́wọ́, ọ̀kan nìyẹn náà jẹ́. Tọ́lọ́hun sì ṣàdéhùn wípé wala tahsabanna alladhina kutilu fi sabilillahi amwat bal ahya'un inda rabbihim yurzaqun. Gbogbo ẹni tí wọ́n bá wá pa sójú ọ̀nà bẹ́ẹ̀, ẹ má rò pé òkú ni wọ́n o, ààyè ni wọ́n, ẹ̀yin kàn rí wọn lókùú ni, àmọ́ lọ́dọ̀ àwọn Ọlọ́run wọn ò kú. A ti gbà wọ́n, a sì ti ń tọ́jú wọn, a ti fi wọ́n sínú gbádùn, a ti fi wọ́n sí àyè tó dáa, wọ́n ti ń gbádùn lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí ò bá sá Gbogbo ẹni tí ó ṣèké, torí tó gun míì bá débẹ̀, ẹlòmíì yóò lọ sá pamọ́, ẹlòmíì yóò sá kó lù, ẹlòmíì ó lè máa sòdí àpò pọ̀ mọ́ àwọn kèfèrí tí ń gbógun tì í. Àmẹ́ni tó bá dúró wípé kí là ṣe fún iṣẹ́ bínú ìlú wa la wà, táwọn náà wá kojú ogun tí wọ́n wá kú sójú ogun bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí irú èyí tí ń ṣẹlẹ̀ ní Palestine, táwọn Yehudi ń gbógun ti àwọn ọmọ ìlú wípé àfi kẹ́ ẹ jáde kó ń lù. Gbogbo àwọn ọmọ ìlú tó dúró tí wọ́n wá kú sójú ogun yẹn ń bẹ nínú husnul khatima fún wọn. Ikú káṣẹ́ rẹ̀ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Náà nínú ohun tí ẹ̀yàn ikú tún fi máa ń káṣẹ́ rẹ̀ mọ́yàn lọ́wọ́, tí àjàkálẹ̀ àrùn kan tó bá ṣẹlẹ̀ nínú ìlú, kí là ń pè ní àjàkálẹ̀ àrùn? Kòlẹ́rà, tìfò, irú ètò kọjá wa lọ láìpẹ́ yìí, àrùn kan tó káàkiri ìlú, tó káàkiri ayé, téèyàn bá kú sínú ẹ̀, èèyàn kó sínú kòlẹ́rà, Ebola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, láwọn àjàkálẹ̀ àrùn tí máa ń pààyàn nínú ìlú. Bẹ́ẹ̀yàn bá jẹ́ mùsùlùmí dáadáa, torí pé ó tún ṣẹlẹ̀ lásìkò ànábì tánábì fi sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí ire tí àjàkálẹ̀ àrùn yìí wá ṣe sábà bí ikú ẹ̀, ẹni Ọlọ́run ni, yóò bójú rẹ Ọlọ́run pàdé níjọ́ ògbéde alikiyama. Naam, nínú ohun tá a tún fi ń mọ̀ wípé ẹ̀yàn re leléyìí, ó kú re, obìnrin tó fẹ́ bímọ nígbà tó fẹ́ tó sì jóbìnrin rere o, ó gbọ́ràn fọ́kọ o, ó ń ṣẹ̀sìn, ó wá fẹ́ lọ bímọ, ó bímọ náà tán níkú pa lọ́dọ̀ Ọlọ́run, fàhíyà ṣahídà, ikú káṣẹ́ rẹ̀ mọ́ lọ́wọ́ ni. Àwọn ẹ̀yìn lè ká gbogbo ẹ̀ tán nítorí àsìkò, nítorí pé a tún fẹ́ bára wa sọ̀rọ̀ nípa kí ni sábàbí, kí ni ìgbésẹ̀ tá a gbé tá a fi rí kòǹgẹ́ Ọlọ́run tírú àwọn àmì tá a kà yìí yóò fi ṣẹlẹ̀ sí wa tá a bá fẹ́ kú. Kò bá lásán wà, nǹkan kan náà ló ṣe kó tó di pé Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fún wa. Gbogbo obìnrin tó fẹ́ lọ bímọ tó jóbìnrin rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, nígbà tó bímọ tán ni kú pa. Ẹ dákun, obìnrin rere ni, yóò rí ìyọ́nú Ọlọ́run. Náà nínú àwọn èyí tó tuntun wà tá a fi ń mọ̀ wípé ikú tí lágbájá kú yìí ẹni rere ni, nígbà táwọn olè wọlé, àwọn adigunjalè tí wọ́n fẹ́ wá kó dúkìá, tó o sì bá wọn fà, tó o bá wọn pò, àbótẹ̀ bá wọn fà, wọ́n ń wọlé lẹ́ẹ̀kan náà, wọ́n sì ń yìnbọn fún wọn. Tó o bá fi bẹ́ẹ̀ fi kú, tó jẹ́ pé owó oore dúkìá tó o ní látọ̀dọ̀ Ọlọ́run ni, kì í ṣe pé wọn náà o lè gbé o, o lè gbà á, tó jẹ́ pé iṣẹ́ ẹ ló ṣe, Ọlọ́run má jẹ́ á mọrú ẹ̀. Níbi tẹ́ ẹ ti ń fà á, ìlówó kan lọ́wọ́, ó dìjà, ó di gbogbo ẹ̀, àfi pàwọ̀, wọ́n ní ìbọn fún ẹ. Tó o bá jẹ́yàn re, tó ń ṣiṣẹ́ re, tó ń kírun, tó ń gbàwẹ̀, tó ní mọ̀nù sọ́lọ́hun, tó dẹ̀sìn pọ̀, òyìṣọ́ bá wọn ṣòro lé, tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí ẹ, fa anta fi husnil khatima, àmì wípé ẹni Ọlọ́run ní lágbájá ń bẹ fẹ́ni tọ̀hún. Náà a wà kọjá lọ nítorí àsìkò. Kí ni ìgbésẹ̀ tá a gbé tá a fi tán re? Kí ni ohun tá a ṣe tí kú ò fi káṣẹ́ rè mọ́ wa lọ́wọ́? Ẹ farabalẹ̀ gbọ́ láàrin ìṣẹ́jú 10 àbí 5 tó kù tí a fẹ́ ṣe nínú ètò yìí. Nínú ohun tí wọ́n kà fún wa náà ni wípé lùzúmù tọ́à, ẹ̀yàn gbọ́dọ̀ máa kírun déédéé.
Báwẹ̀ bá dé, máa bá wọn gbà á. Sàká wọnú owó ẹ, máa yọ. Olówó lọ́wọ́, lọ hajj. Gbogbo má lọ ṣẹbọ má tó o bá ti jẹ́ Muslim, àìtún lọ bá wọn ṣẹbọ mọ́, mọ́ bá wọn ṣe. Wọ́n ń pèrun, ó bomi, ó ṣàlù àlá, òun kírun lásìkò ẹ̀. Àwẹ̀ dé, ó bá wọn gbàwẹ̀. Sàká wọnú owó ẹ, ó yọ. Ó lágbára àti lọ hajj, ó bá wọn lọ. Tó o bá ti ṣe bẹ́ẹ̀, insha Allah, ó kúure lọ́dọ̀ Ọlọ́run. Naam, ẹlẹ́ẹ̀kejì, máa ṣàdúrà wípé kọ́lọ́hun jẹ́ kí kọ́lọ́hun kó káṣẹ́ ikú kó káṣẹ́ rí mọ́ òun lọ́wọ́. Ìkejì nìyẹn. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ohun tó o bá fẹ́ ṣe, jẹ́ kínú ẹ̀ ọ́ mọ́. Ìhun tó mọ̀ ṣe ká mọ̀ rí ẹ wípé ẹ̀yàn rẹ leléyìí. Bọ́ ọ bá ti ń ṣe, ó súnmọ́ kíkú ó káṣẹ́ rí mọ́ ẹ lọ́wọ́. Ẹlẹ́ẹ̀kẹrin, gbogbo ohun tọ́lọ́hun bá ṣe fún ẹ, ó ṣe rere ni, mọ̀ pọ́lọ́hun ló ṣe. Aburú kan dé sí ẹ nítorí pé kò sí kọ́lọ́hun má dáyàn wò. Má sọ fọ́lọ́hun pé ìka ló ṣe. Ó bímọ, ọmọ kú, ìkéní kú, ìkejì kú, àwọn olè wọ́n wá jí nǹkan lọ́dọ̀ ẹ, òun wáṣẹ́ ò ríṣẹ́. Kọ́ a mọ̀ pé tó Ọlọ́run iṣẹ́ ọba àkà tó wá bẹ Ọlọ́run pé dákun Ọlọ́run, mo ti gbà fún ẹ o, má ṣàìṣe èyí tó dáa jù bẹ́ẹ̀ lọ fún mi. Ó ikú yóò kàṣẹ́ rẹ̀ mọ́ ẹ lọ́wọ́ tó bá wà lérí bẹ́ẹ̀. Náà gẹ́gẹ́ bí àsìkò, wọ́n tún sọ fún wa wípé ẹ táwọn bá ta nùsùhà, kò sẹ́ni tó wáyé tí ò ní gbẹ̀ṣẹ̀. Tó o bá ti mọ̀ pé mo ṣe Ọlọ́run, ò ń mutí tẹ́lẹ̀, ó wá gbọ́ wáàsí, wọ́n ní ká má mutí mọ́, ó túbá. Ò ń ṣe ṣìnà, ó gbọ́ wáàsí, ó túbá. Ò ń lo jìbìtì, ó gbọ́ wáàsí, ó túbá. Àtàwọn ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo ẹni tó bá lè ṣe bẹ́ẹ̀, ìjọ tó bá fẹ́ kú, ipò kàṣẹ rẹ̀ mọ́ lọ́wọ́. Nípa báyìí, Ọlọ́run, èyí tá a gbọ́ yìí, Ọlọ́run dákun má ṣe ìjọ ṣe wá láǹfààní. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run, ọlá aláhàwọlá, má ṣe wá lẹ́ni tó gbọ́rọ̀ Ọlọ́run gbẹ tí ọ̀tún, tí ó máa jáde gbé tí ó sì. Gbogbo àwa náà tá à ń sọ, Ọlọ́run jẹ́ ó wúlò fáwa náà. Kò sẹ́ni tí kì í ṣẹ̀, gbogbo wa náà lẹ́rú ẹlẹ́ṣẹ̀. Má ṣe ìdárí ẹ̀ṣẹ̀ wa jì wá, ṣàlékún ìmánu fún wa Ọlọ́run. Gbogbo èyí tá à ń sọ yìí náà, ìmánu la fi lè rí ṣe. Ọlá aláhàwọlá wala quwwata illa billah. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.